Aláròye máa wí o.
Fúnkẹ́ Akíndélé dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ àti Sìǹdòdó, èyí lohun tí wọ́n ṣe fún un. Gbajúgbajà arẹwà òṣèrébìnrin ilé wa tí fíìmù rẹ̀ ń ṣe dáadáa jù lọ lọ́jà báyìí, Fúnkẹ́ Akíndélé, tí àwọn olólùfẹ́ rẹ̀ tún ń pè ní Jenifa tàbí Lefty, ti fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí Táyọ̀ Odúẹ̀kẹ́ tó ń jẹ́ Síkírátù Sìǹdòdó àti Ìyábọ̀ Òjó táwọn náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ilé wa. Ṣé bí ẹrú bá mọnú rò, ó máa mọ ọpẹ́ dání. Lásìkò tí Fúnkẹ́ rántí bó ṣe bẹ̀rẹ̀ àti onírúurú ìjákulẹ̀ tó di bá pàdé kó tó mókè ló rántí ipa ribiribi tí àwọn òṣèrébìnrin méjèèjì náà kó nínú ìgbésí ayé ẹ̀. Fúnkẹ́ Akíndélé tóun pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ òṣèré ilé wa tó sì tún di ipò òṣèlú mú báyìí, Ẹniọlá Badmus, tó ń jẹ́ gbogbo Biz Girls, tó ń jẹ́ gbogbo Biz Girls, Kamon State. Ọkùnrin aláwàdà lórí ayélujára lọ gbafẹ́ lórílẹ̀‐èdè Ghana lòun ọ̀rẹ́ ẹ̀ rán ara wọn létí àwọn nǹkan tójú wọn ti rí kí wọ́n tó di ẹni tí ayé mọ̀. Fúnkẹ́ ní, Ẹniọlá, ṣé o rántí ìgbà yẹn tí a máa ń lọ takú sílé Wálé Adénúgà kí wọ́n lè fún wa ní ipa láti kó nínú eré? Ìyà máa jẹ wá o. A máa dúró títí nígbà tó bá sú wa, a tún máa lọ jẹun tí a sì tún máa darí padà wá síbẹ̀. Ẹniọlá náà ní, ṣé o rántí bí a ṣe máa ń dúró pẹ́ nínú oòrùn tí a máa tún lọ ra oúnjẹ fúnra wa? Àmọ́ tí Fúnkẹ́ ní òun dúpẹ́ lọ́wọ́ Táyọ̀, ìyẹn Síkírátù Sìǹdòdó, nítorí òun ló máa ń yá òun láṣọ láti lè dùn ún wò fáwọn tó ń gbé fíìmù jáde láti lè lo òun. Àti pé iṣẹ́ kékeré kọ́ ni Ìyábọ̀ ṣe láti lè mú ọkàn òun le nígbà tí wọ́n bá ń ta òun nù. Ó sì ń dúró fóun lọ́dọ̀ àwọn tó ń gbé fíìmù jáde pé ìràwọ̀ òṣèré ńlá lòun. Táyọ̀ Sìǹdòdó tíráì fún mi gan-an ni o. Ó máa ní, Fúnkẹ́, gba aṣọ eléyìí kí o wọ̀ ọ́, eléyìí tí o wọ̀ yìí kò ṣe o. Fọ́tò tá a yà nígbà yẹn kò níye, nítorí lẹ́yìn ìgbà tí a bá ti kọ orúkọ sílẹ̀ níbi tí wọ́n ti ní wọ́n ń wá àwọn òṣèré, wọ́n á tún ní kí a lọ wá fọ́tò tó dára sí i. Ẹniọlá, ṣé o mọ̀ pé owó kékeré kọ́ la ná lórí fọ́tò yíyà? Màá tún lọ gán ọkọ̀ móòlù ẹ̀ tó ná Ìkòròdú lọ́nà ilé wa. Ojú wa ti rí gan o, àdúpẹ́. Ẹniọlá náà tún dáhùn ní, Ìyábọ̀ gbìyànjú gan fún wa ní o. Ìyábọ̀ ṣèèyàn. Mọ́tò ẹ̀ pupa kan báyìí ló fi máa ń gbé wa. Ó tún máa lọ gbé wa jẹun pẹ̀lú ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ pé nǹkan máa dára. Ńṣe ni Kàmọ́ ń wo ẹnu àwọn ọ̀rẹ́ méjèèjì bí wọ́n ṣe ń sọ̀rọ̀ níbi tó kájọ sí. Bẹ́ẹ̀ ni ọkùnrin kan tóun náà wà pẹ̀lú wọn ń lanu fún ìyanu lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Àwọn méjèèjì ní àwọn kò fẹ́ dárúkọ àwọn pòdúsà kan tí wọ́n ń gbé fíìmù jáde nígbà náà nítorí àtakò àti ìkórìíra náà pọ̀, ṣùgbọ́n tí Ọlọ́run sọ gbogbo ẹ̀ di ìtàn báyìí. Wọ́n ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run, Ìyábọ̀ àti Sìǹdòdó sì ni àwọn fi padà rí ipa kó nínú fíìmù tí àwọn fi di ìràwọ̀ òṣèré. Ká rántí pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí Fúnkẹ́ tí wọ́n tún máa ń pè ní Sùlíyá máa dárúkọ Ìyábọ̀ bí ẹni tó ṣe kóríyá fún un láti tẹ̀síwájú lórí ìrìn àjò rẹ̀ nídìí tíátà. Àgàgà àwọn ọ̀rọ̀ ìyànjú àti ìtùnú tó ní ó máa ń sọ fóun nígbà tí wọ́n bá sọ fún òun pé òun kò fáyìn. Nítorí náà iṣẹ́ tíátà kò sí fáwọn òbúrẹ́wà. Ó ní Ìyábọ̀ ló máa ń jà fóun láwọn ibi tán bá ti fóun nípa láti kó, àti pé èèyàn dáadáa tóun mọ rírì oore tó ṣe ni obìnrin tí wọ́n ń pè ní Queen's Mother náà ń ṣe. Ó ní kì í ṣe òní ni Ìyábọ̀ ti ń jà fún èèyàn tó sì ń ṣe bẹ́ẹ̀ títí di ìsinsìnyí lórí ayélujára. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.